Gègé gègé.
Ẹ ṣé o wà?
Gègé
Ọmọ yẹn lámàlà. Àṣìṣe tó ṣọ́ àlà. Àgbà bọ́là. Justin Bieber. Kẹ̀ kò síbẹ̀.
Ara àwọn tó ń dẹ̀gbẹ́ bọ̀.
Táyé. Àwọn wo leléyìí? Kẹ́hìndé.
Báwo ni date ẹ pẹ̀lú Martins?
Ibo ló ti rí gbogbo àwọn nuisance yìí? Kí ló ṣẹlẹ̀? Ta ni boxer? Kí ló dé tọ́jọ́ kidnappers báyìí? Àwọn wo leléyìí nínú ilé?
Kò dẹ̀ ní bá ẹ mu. Ìwọ olórí burúkú máa ṣàǹfààní. Àwítọ́ dàbí Singapore. Wọ́n bá ti mú ìyá ẹ̀ wá nà ẹ̀ gan. Ẹlẹ́dàá. Ìkeje tó ń kilẹ̀ mọ́ ló ṣe bí àbí. Eléyìí ò ráyè o, eléyìí
Àwọn ọgbọ́n kankan wọ́n ti gé sí wa lọ. Ṣọlá ìburúkú ni ẹni kò tẹ̀yìn ta fún ẹ. Àwọn ní kidnapper. Kí ni wọ́n ní kí ni sún mọ́? Ayé òní ká sún mọ́. Ó yẹ ká fún ẹ̀jẹ̀ ni.
Ṣọ́ọ̀kì.
Wá kí ló dé? Òde sọ pé àṣọ àgbọ̀dọ̀ bá sí.
Eléyìí wá ṣe bí olórí burúkú kórè òun gbalẹ̀. Òun la ṣe ń da lóhùn. Wọ́n tó rí tí mọ́mí àlè gbójú ń bá ẹ ṣá.
Ẹ má bínú ṣe gbọ́.
Èmi sábà gún ìyá ẹ̀.
Ẹ má bínú sẹ́.
Gbogbo everything.
Ṣáàkì.
Ṣáàkì
Ṣé bá a jọ jẹ́ àjọ mú sí nínú ìdájọ́ dọ̀wẹ̀kẹ́ ni? Kí ló wá fa àwọn agúndí yẹ? Kí la gbé, kí la jù, kí ló ṣẹlẹ̀?
Màámi, ẹ̀yin kọ́ mo fẹ́ gun díẹ̀ jí aláyẹ̀ lè fẹ́ gun kí nǹkan sáré gun ni kókò mọ bó ṣe ń lọ kókò mọ̀ pàwọn gbọ́n kankan.
Mọ́mí, slang lásán ni, kì í ṣe wọ́n fẹ́ gun iyán kan sọ́wọ́ ni wọ́n lè ṣe nǹkan kan fún yín, ṣe gbọ́.
Ó dẹ̀ má bínú sí ẹjọ́.
Mọ́mí ẹ̀ sọ pé ó ti lọ. Ẹ ló ti lọ sẹ́wọ̀n nù.
Yára ní sẹ́ǹsì o. Kò sí wàhálà wá sí ń lọ.
Wọ́n sá kò bọ̀ já àbọ̀ lọ sí.
Ẹni àgbọ̀n máa fò fún mẹ́ni àgbà.